Ní kúkú àìmọ̀dí. Afẹ́fẹ́ kì í sun ẹ̀wọ̀n, ẹ̀ ní sun ẹ̀wọ̀n. Wọ́n ní tó bá ní ká mẹ́ni ọ̀la la máa mú. Ẹ mo sọ́njọ́ kìíní àná. Mo níbi tó bá ní kí gbégbé má gbé ní máa ń gbé. Níbi tó bá ní kí tẹ̀tẹ̀ mọ́tẹ̀ ní máa ń tẹ̀. Lágbára Elédùmarè, gbogbo ọ̀rọ̀ ní kúkú àìmọ̀dí. Ọ̀ṣun o, ìwọ la wá bẹ̀ lẹ́nu. A fi obì ibẹ̀ alóbì ní ikú. Obì ní ìyá, obì ní ìyá ṣe. Omi ní ábàyè, olóò máa ń wọ̀ gbogbo àwọn ọ̀tá wa pátápátá, kó wọ gbogbo wọn lọ. Àtọkùnrin nínú wọn, kó wọ wọn lọ. Àtọkùnrin nínú wọn, kó wọ wọn lọ. Àtọmọdé nínú wọn, kó wọ wọn lọ. Àtọmọdé nínú wọn, kó wọ wọn lọ. Tó rọ̀ lápè ẹ́, omi alẹ̀ nífẹ̀ẹ́. Ẹbùbọ́jú, ẹbùbẹ́sẹ̀, lọ́pàpọ̀ tán fi wẹ́ gbogbo ara. Wọ́n ní tútù làárọ̀ dé, tútù làárọ̀ bàbà. Àparí olúwẹ̀rí, wọ́n níyẹn kì í gbóná. Ẹlẹ́dàá wa ò ní gbóná òdì, ẹlẹ́dàá wa ò ní tutù òdì. Ojú àṣà wọn ní kì í ríbi, wọ́n ní táwòdì kì í rọ̀rọ̀. Gbogbo ẹni tó ń ṣàṣẹ pátápátá, ojú yín ò ní ríbi o. Koiki Media àti gbogbo èyí tẹ wá báyìí, olúwọ́wọ́ kan kì í wọ́wọ́ tiẹ̀ ní wọ́wọ́ tì. Wọ́n ní ìnúnú ní ìṣàwọ̀ olókun òdìdí mọ́dẹ̀ ní ìṣàwọ̀ jámọ̀ òjọ̀gbọ̀njọ́ ṣe wé àgbàgbà ṣe wọ́wọ́ ṣe wọ́wọ́. Adé fún ọ̀run làgbà tí ọbọ̀ oníyè nínú wọn lọ́gbọ́n inú atare kì í kú mọ́tare nínú ìmọ̀ràn inú obì kì í kú mọ́bì nínú ọ̀bàrà ni kò sí oníjẹ́ kọ́kọ́ wa níyè tiwa, ọ̀bàrà ni kò sí oníjẹ́ kọ́kọ́ yẹ̀ ní. Aṣetọdún ìyàwó la máa ṣe nígbà nígbà. Mi ò rí kékeré gúnugún, gbogbo wọn lọ́pàá lórí kege. Mi ò ní kékeré àkàlà, gbogbo wọn ni wọ́n ń yọ gẹ̀gẹ́ lọ́rùn. Gbogbo wa ò ní kú kékeré báyìí. Ẹ lágbára Ẹlẹ́dùmarè, lágbára ẹ̀dùn òlóló, lágbára ẹ̀dùn òlóló, lágbára Ọ̀ṣun, awẹ́dẹ́wẹ́rìṣà, ajẹ́kẹ́lẹ́dà wa báyìí, ajẹ́kọ̀ pèrè tiwa wá. Bẹ́ẹ̀ ló ṣe máa rí o, ó máa rí bẹ́ẹ̀, ó máa ṣe bẹ́ẹ̀. Àpapọ̀ òbí wa la fẹ́ pa yìí, kó bí kú dànù fún wa, kó bí àrùn dànù fún wa, kó bí àṣírí dànù fún wa báyìí. Wọ́n ta bá pa bì fún òòṣà, a máa ń tọwọ́ bọ̀ lójú mu. Àtọ́jú inú àti tìta wa kọ́ máa ráyè kọ́ máa fọ́ o. Ẹlẹ́dàá wa kọ́ máa gbàgbọ́dé. Ẹ̀ta ń táwọ̀ èjì ń tọgbọ̀. Àtọwọ́ bọ̀ lójú gbogbo àwọn ọ̀tá wa ni kọ́ bá wa fọ́ lójú. Àìrójú àìráyè kọ́ bá gbogbo àwọn ọ̀tá wa. Bẹ́ẹ̀ ni kò rí. Omi ní ìrọ́jú òbí. Àfọmísí wọn bì báyìí. Báwo dúdú gbogbo fún wa. Kábọ̀ wọ Ọ̀ṣun pẹ̀lẹ́yẹlé ta mú wá ta ṣàdéhùn tó ní kọ̀ọ̀kan wá mú wá báyìí. Bẹ́ẹ̀ ni obì ẹ̀ la fẹ́ pa yìí. Kó ní bẹ́ẹ̀ kó ṣe bẹ́ẹ̀ o. Adúpẹ́ fọ́lẹ̀ lóde ara o. Ẹ ṣeun. Gbogbo àwọn ọmọ G49 báyìí, ẹlẹ́dàá wa ò gbàbọ̀dé, ikú ò pa wá, àìsàn ògbéwádé, orogodo ayé òlù fún wájó tọmọ aláì fún wa dání bá.